Ọlọ́run rán mi sí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé wọn ọ̀rẹ́ ẹnìkankan láti bẹ̀bẹ̀ fún wọn. Ó lóun ọ̀rẹ́ èèyàn kan bó ṣe wù kó kéré mọ́ pé kó bóun bẹ ẹ̀bẹ̀, torí ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ ẹ̀bẹ̀, kò ń sọ̀rọ̀ ẹ̀bẹ̀. Àwọn tó lọ fọlọ́pàá gbé Ta lọ́lọ́run gan, case ò sí lọ́wọ́ wọn mọ́.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá, tá a ní ká fi tó yín létí, tá a mú wá fún yín, òun náà ni ọ̀rọ̀ Ta lọ́lọ́run, lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run tó wà ní remand ní ìlú Ìlọrin, Ta lọ́lọ́run oníṣẹ̀ṣe. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń pè mí, báwọn kan ṣe ń pè mí sórí fóònù mi direct, bẹ́ẹ̀ ni àwọn kan text message. Wọ́n ń bi wáyé pé ṣé lóòótọ́ ni pé Ta lọ́lọ́run pé ó ti sọ̀rọ̀ láti inú àhámọ́, ìyẹn remand tí wọ́n fi sí. Àwọn kan ní àwọn fẹ́ wo ipò tí ìlera Ta lọ́lọ́run wà, torí àwọn gbọ́ pé wọ́n na Ta lọ́lọ́run ní remand, táwọn gbọ́ látẹnu lọ́ọ̀yà wípé wọ́n na Ta lọ́lọ́run púpọ̀ púpọ̀ débi pé kò lè dá dúró mọ́. Ìpè pọ̀, ìdí rèé tó wá jẹ́ kí n wá sórí ìkànnì yìí lásìkò yìí láti wá ṣàlàyé lórí rẹ̀. Nínú ìwádìí tàwa, nínú ìwádìí tí mo ṣe lákọ̀ọ́kọ́, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kò sí fídíò kankan tó fi hàn wípé wọ́n na Ta lọ́lọ́run. Kò sí fídíò kankan tó fi hàn níbi tí wọ́n ti na Ta lọ́lọ́run láti inú remand. Ẹ lè kò sí níta, ẹ lè rí lórí social media kankan pé àbáyá fídíò tó wá sọ tó wá fi hàn bí wọ́n ṣe ń na Ta lọ́lọ́run ní remand, ẹ lè rí, kò sí níta. Àkọ́kọ́ nìyẹn. Lóòótọ́ ó ní pé ọ̀kan lára àwọn agbẹjọ́rò fún Ta lọ́lọ́run lóòótọ́ ló sọ fún àwọn oníṣẹ̀ṣe nígbà tó ń bá wọn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n parí ìjókòó ìgbẹ́jọ́ ní ọjọ́ Wednesday. Lóòótọ́ ló sọ fún wọn pé ipò ìlera Ta lọ́lọ́run kò dáa tó, torí pé àwọn rí Ta lọ́lọ́run gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ti nà bàjẹ́bàjẹ́ débi pé kò lè dá dúró àyàfi tó bá fọwọ́ mú nǹkan. Lóòótọ́ ni lọ́ọ̀yà sọ bẹ́ẹ̀, but kò sí fídíò kankan lórí social media tó fi hàn bí wọ́n ṣe nà Ta lọ́lọ́run ní remand, tàbí tí ó lè sọ pé lóòótọ́, tó lè fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ni wọ́n nà Ta lọ́lọ́run. Ẹ̀kejì ó ní pé Ta lọ́lọ́run kò tí ì ṣe fídíò kankan láti remand, kò tí ì sọ̀rọ̀, kò tí ì báyàn sọ̀rọ̀, tàbí kò tí ì sọ pé kò tí ì ṣe fídíò kankan tó ti sọ̀rọ̀ jáde láti inú remand. Fídíò tó wà ń ta ó ní fídíò tó jẹ́ pé ọ̀kan lára àwọn admin Ta lọ́lọ́run, admin page ẹ̀, ọ̀kan lára àwọn admin page Ta lọ́lọ́run, òun ló ṣe fídíò kan jáde tó fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá tí wọ́n dúró ti Ta lọ́lọ́run àti àwọn tí wọn kì í ṣe oníṣẹ̀ṣe tí wọ́n dúró ti Ta lọ́lọ́run gbágbágbá, tí wọ́n fẹ́ràn Ta lọ́lọ́run. Ó dúpẹ́ lọ́wọ́ oníṣẹ̀ṣe, ó dúpẹ́ lọ́wọ́ àwọn Christians, ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn Muslim kan tí wọ́n dúró ti Ta lọ́lọ́run, tí wọ́n fẹ́ kí Ta lọ́lọ́run kó bọ́ nínú eléyìí tó wà yìí. So kíyàn ọmọ jẹ́ bí ìdáhùn tí ẹ̀ ń bi wá pé ṣé lóòótọ́ ni fídíò tí wọ́n ti na Ta lọ́lọ́run, ṣé lóòótọ́ ni pọ́ wà níta lórí social media? Èmi ò tí ì rí o. Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ tí ì rí Ta lọ́lọ́run, mi ò dẹ̀ tí ì rí fídíò tí Ta lọ́lọ́run tó ti ń sọ̀rọ̀ láti remand, mi ò tí ì rí níta o. Ohun tí mo rí ni pé ọ̀kan lára àwọn admin page Ta lọ́lọ́run ló ṣe fídíò kan jáde tó fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn àtàwọn olólùfẹ́ Ta lọ́lọ́run. Mo á fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ, torí pé mo fẹ́ mú fídíò yẹn wá fún yín àbí kí n mú wá ní ọ́díò. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa.
Mo kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde.
Ẹ àjíǹde ara a máa jẹ́ tiwa o. Mo dẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo oníṣẹ̀ṣe, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run tí ẹ túyáyá, tí ẹ túyàyà síbi kóòtù tí wọ́n gbé Ta lọ́lọ́run lọ ní àná ní ìlú Ìlọrin. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ọba Elédùmarè á san yín lẹ́san rẹ̀. Iṣẹ́ ìṣe ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ọba Elédùmarè ò ní tọwọ́ bàjẹ́ bọ̀. Ẹ adúpẹ́ o, adúpẹ́ pé òkun. Ta lọ́lọ́run ní dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ta lọ́lọ́run ní dúpẹ́ lọ́wọ́ yín o. Ó ní dúpẹ́ lọ́wọ́ yín. Ó lóun dúpẹ́, òun dúpẹ́ pé ìgbà tí òun náà rí èrò lánàá, òun ò kábàámọ̀ pé òun di oníṣẹ̀ṣe, òun ò kábàámọ̀ pé òun ṣe lédè lẹ́yìn baba ńlá baba òun. Ó ní kò sí ìyà tó wọ́n fẹ́ fi jẹun bẹ̀ yẹn, kò sí ipò tóun lè wà, òun ò sì ní kábàámọ̀ pé kí lòun di oníṣẹ̀ṣe fún, torí pé ìyà àwọn baba ńlá baba òun lòun ń jẹ. Ìyà táwọn baba ńlá baba wa jẹ kalẹ̀ fún àwa, ẹ̀san tó yẹ ká fi san wọ́n, tá a fi san wọ́n, tá a fi lọ́n képe baba oní baba, ohun tóun ń jà fún nìyẹn. Ìyà yẹn lòun wá ń jẹ torí àwọn baba ńlá baba òun. Òun ò kábàámọ̀ pé kí lòun jìyà yẹn fún. So pé òun dúpẹ́, òun dúpẹ́ pé òkun. So àwa tá a ti jólólùfẹ́ rẹ̀ náà, a tún kí yín. Mélòó mélòó yẹn la fẹ́ dárúkọ. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ọba Elédùmarè yóò bá wa san yín lẹ́san rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àǹtí Yínká, ọmọ Yorùbá tàtà làǹtí yẹn. Kọ́lọ́run ọba Olódùmarè, ilé àtọ̀nà yín kò ní bàjẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ yín. Ta lọ́lọ́run wá rán mi sí gbogbo oníṣẹ̀ṣe àgbáyé. Ta lọ́lọ́run rán mi sí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé wọn ọ̀rẹ́ ẹnì kankan láti bẹ̀bẹ̀ fún wọn. Ó lóun ọ̀rẹ́ èèyàn kan bó ṣe wù kó kéré mọ́ pé kó bóun bẹ ẹ̀bẹ̀, torí ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ ẹ̀bẹ̀, kò ń sọ̀rọ̀ ẹ̀bẹ̀. Àwọn tó lọ fọlọ́pàá gbé Ta lọ́lọ́run gan, case ò sí lọ́wọ́ wọn mọ́. Àwọn gan ò lè withdraw case. Àwọn tó lọ fọlọ́pàá gbé Ta lọ́lọ́run wọn ò lè withdraw case because ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ìjọba, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ òfin, ọ̀rọ̀ ti wà ní court. So fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ lọ́gbọ́n àtòyè, tẹ kàwé, ẹ mọ̀ case yẹn ń ṣe case tó fẹ́ withdraw mọ́, ó ti wà ní court. So àwọn lawyers, àwọn judge, wọ́n á ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣiṣẹ́. Ẹ kàn lè lọ kóòtù pé ẹ ṣẹ́jẹ́ mọ́, a fẹ́ withdraw case. No, case yìí ti kọjá gbogbo level yẹn. So mo ń sọ̀rọ̀ on behalf of Ta lọ́lọ́run, ẹ understand? Ta lọ́lọ́run, ẹnìkankan kọ̀ọ̀rẹ́ ẹnìkankan láti bẹ̀bẹ̀ fún wọn, but àṣẹ ọmọ Yorùbá, àwọn ìyá wa, àwọn tèmi náà, torí mi náà rí so many video lórí social media. Ìyá kan náà jáde, wọ́n wọ gèlè funfun báyìí, wọ́n sọ̀rọ̀, wọ́n bẹ̀bẹ̀. So ara bíi amọ́ lè ta ìyá yìí, torí kò sí òbí ọ̀hún láyé yìí tí ó gbà kí ọmọ wọn wà nínú àhámọ́. Abiyamọ gidi nìyá yẹn. Kí Ọlọ́run ọba ọlọ́jẹ́ ní kó bá wa lọ́rẹ̀ mí wọn, kó jẹ́ kán pẹ́ fún wa bẹ́ẹ̀. Ta lọ́lọ́run ọ̀rẹ́ ẹnì kankan láti bẹ̀bẹ̀. Ara abiyamọ lè ta àwọn èèyàn kan bẹ̀bẹ̀ o. Ara abiyamọ lè ta wọn kan bẹ̀bẹ̀ bẹ̀, kò rẹ́ yàn kankan. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn oníṣẹ̀ṣe àgbáyé, àrùn ẹnì kankan kó bá wa bẹ̀bẹ̀, torí ọ̀rọ̀ ti wà ní court. So ẹ dẹ̀ má ṣe wàhálà wá ẹnì kankan kiri tó ń control page Ta lọ́lọ́run. Èmi tí mò ń control page Ta lọ́lọ́run lélẹ̀. Ẹ bá fẹ́ mú èmi náà, ẹ máa bọ̀ wá sílùú Germany. Ṣẹ́ gbọ́? Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì.